Gbajúgbajà òṣèré tíátà nni àti ìyàwó ẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Razak Ọláyíwọlá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Òjòpá Ògo, àti ìyàwó ẹ̀, arábìnrin Mojí Afọláyan, wọ́n mà ti dá owó tí wọ́n gbà lọ́wọ́ ọ̀dọ́mọkùnrin òṣèré tíátà kan tíràwọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, Ṣèyí Bọ́nímọ̀. Wọ́n ti dá a padà báyìí o, tó sì jẹ́ pé wọn kò jẹ ọkùnrin náà ní gbèsè mọ́ lẹ́yìn awuyewuye tó ti fẹ́ ba orúkọ wọn jẹ́. Ẹ rántí pé láìpẹ́ ni Ṣèyí Bọ́nímọ̀ ni ló máa ṣe fídíò síta níbi tó ti fẹ̀sùn kan Òjòpá Ògo àtìyàwó ẹ̀ nípò òun fẹ́ ṣe fíìmù kan, òun sì pe àwọn méjèèjì náà wípé kí wọ́n jẹ́ olú ẹ̀dá, ìyẹn star actor and actress fíìmù náà, láti jẹ́ kí gbogbo àwọn èèyàn kan lè tẹ́wọ́ gbà á. Ó ní lẹ́yìn tóun sanwó fún Òjòpá Ògo àtìyàwó ẹ̀ ìní wọn kò yọjú síbi òkú eré, ìyẹn location tóun ti fẹ́ ṣe fíìmù náà, tí wọ́n ń fò ní dọ́là fóun, tí wọ́n ń fi ọ̀la dóní. Ó nígbà tó tiẹ̀ yá, Òjòpá Ògo sọ fóun pé òun kópa nínú fíìmù Aníkúlápò tóun kò lè ráyè. Bẹ́ẹ̀ sì rèé, ó láwọn tọkọtaya náà wọ́n ti gba owó lọ́wọ́ òun. Ọkùnrin ní nígbà tí wọ́n mú òun ṣeré tí wọ́n sì ti fẹ́ ba àlá rere òun jẹ́, lòun lọ wá gbajúmọ̀ òṣèré tíátà míì, tó sì lóun ṣẹ̀ṣẹ̀ san owó tuntun fún gbajúmọ̀ òṣèré tíátà náà ni. Ọkùnrin wa pariwo síta pé káwọn èèyàn gba òun, kí wọ́n má jẹ́ kí Òjòpá Ògo àtìyàwó ẹ̀ kán lù òun ní jìbìtì gbé, kán sì jẹ́ kí wọ́n san owó òun padà, nítorí tó ní tàwọn tọkọtaya náà, pàápàá ìyàwó ẹ̀ tó ló ti san owó tiẹ̀ padà tó kù 10,000 náírà, ó ló lérí sóhun pé òun kò ní san 10,000 náírà tó kù náà mọ́, tóun kò sì lè fi àwọn ṣe nǹkan kan. Lẹ́yìn tí Ṣèyí Bónímọ̀ ti gbé fídíò yìí sí orí ẹ̀rọ ayélujára, táwọn èèyàn sì ti ń sọ̀rọ̀ burúkú sí Òjòpá Ògo àti ìyàwó ẹ̀ Mojí Afọláyan pé wọ́n fẹ́ fọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbá Ṣèyí Bónímọ̀ lójú, ẹni wọ́n mà ti padà san owó yìí. Ọkùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Kazeem Adégbóyèga inú fi rìsíìtì, ìyẹn òwe ẹ̀rí tí Òjòpá Ògo tó fi dá owó tí wọ́n jẹ Ṣèyí Bónímọ̀ tó fi dá kù. Owó náà jẹ́ 80,000 náírà, ìyẹn 80,000 naira. Nínú rìsíìtì tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà rí, Kazeem Adégbóyèga tó fi sórí ẹ̀rọ ayélujára ní Òjòpá Ògo jẹ́ kó di mímọ̀ pé 70,000 náírà, 70,000, tó jẹ́ owó tòun tóun fẹ́ dá padà fún Ṣèyí Bónímọ̀ ìní ó wà ní owó náà, tí 10,000 tó kù lórí ẹ̀ tó sì jẹ́ ti ìyàwó òun tó fẹ́ dá padà. Níṣẹ́ ni Ṣèyí Bónímọ̀ ni ló ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n bá pín ọ̀rọ̀ ẹ̀ kiri, tán bá dìde sí ọ̀rọ̀ náà láti jẹ́ kí Òjòpá Ògo àti ìyàwó ẹ̀ ká dá owó náà padà. Bẹ́ẹ̀ làwọn èèyàn tó ń kan sáré sáwọn tọkọtaya náà pé wọ́n gbé ìgbésẹ̀ ọmọlúàbí, nítorí pé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà ní ìgbéraga jọ lójú, tó jẹ́ pé bí Ṣèyí Bónímọ̀ bó ṣe pariwo ọ̀rọ̀ náà síta, ìyẹn gan ni yóò mú inú bí wọn tí wọn kò ní fẹ́ san owó náà mọ́ rárá.